Bá a bá dìbò lẹ́nu pẹ̀lú tó wà ń tà tẹ́ ẹ mọ̀, ṣáà lẹ́gbẹ́. Oníbèrè nìyí o, èmi náà wàá bèrè lọ́wọ́ yín.
Ṣé pé òṣèlú PDP lẹ́gbẹ́?
Bẹ́ẹ̀, bá a bá dìbò lẹ́nu, ṣáà lè dìbò?
Ṣé
Tí INEC ò nóun ò fọwọ́ ohun ọmọ ẹgbẹ́ kankan.
Kò yé mi, àlàyé yẹn ò yé mi dáadáa sà.
Olóòtú, lẹ́tà tán kọ fẹ́mi, wọn ò kọ pé Wike síbẹ̀, lẹ́tà pé ilé ẹgbẹ́ àpapọ̀.
Ẹ kú dédé àsìkò yìí, ẹ̀yin èèyàn wa pátápátá. Ẹ tún káàbọ̀ sórí àkọ́tún àjọrò ní ìkànnì Àwa Ara Wa TV, níbi tí a ti máa ń tojúlé dojúlé láti mọ ibi tí ọbẹ̀ gbé dùn. Ní ti sáà yìí, a tún ti dé gẹ́gẹ́ bí ìṣe wa. Sekinat Adégòkè Yusuf lórúkọ tèmi. Lẹ́nìí, ibi tí kẹ̀kẹ́ àbí márúwá ni, bó sì jẹ́ ọkọ̀ gàgàrà ikọ̀ Àwarawa TV tí a tún tẹ̀dó sí ní inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP. Ṣé mọ̀ pé n tá à ń jẹ lẹ́nu tá à ti jẹ tán, a gbọ́dọ̀ kánjú gbèmí, torí ẹ̀ náà ló ṣe tawáǹdì kan gbé wá wá sí ìgbọ́nú ibi tí a dé ní ti sáà yìí. Sekinat Adégòkè Yusuf lórúkọ tèmi. Ní ti sáà yìí, mo wà pẹ̀lú ọ̀kan lára àwọn ikọ̀ eléyìí tí wọ́n yàn gẹ́gẹ́ bí ikọ̀ alábòójútó nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀jọ̀gbọ́n Rahman Akínọ̀ṣọ́, tí wọ́n jẹ́ ọ̀jọ̀gbọ́n nípa ìmọ̀ ẹ̀rọ níbi tí sọ́mọ́ǹtì gbé dunlẹ̀ ní fásitì tilẹ̀ Ìbàdàn. Ọ̀dọ̀ wọn la wà níbi tí a ti tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ kalẹ̀ lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìgbìmọ̀ alábòójútó tí ó jẹ́ yíyàn nínú ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn nǹkan míì àti nǹkan míì tó tún rọ̀ mọ́. Ẹ kú déédéé àsìkò yìí sá.
Ẹ káàárọ̀ olóòtú, ẹ káàbọ̀ sí àwùjọ wa.
Ọ̀dà, gẹ́gẹ́ bí a ti ṣe mọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ̀yin ni alága ìgbìmọ̀ eléyìí tí a lè ní ìgbìmọ̀ alábòójútó fún ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí gangan ló bá yíyan ìgbìmọ̀ náà, kí ló bá dé?
Ẹ ṣe olóòtú àti gbogbo àwọn tí wọ́n wò wá nílé. Ẹgbẹ́ wa, ẹgbẹ́ PDP, ẹgbẹ́ ńlá ni. Nǹkan dẹ̀ lè tóbi kó má fẹ́ ní káàmì wò lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Kálẹ́gbẹ́ kékeré, ẹgbẹ́ tí ò léèyàn, àwọn èèyàn lè máa fojú sí i. Àmọ́ ní tó ti fẹ̀, ẹgbẹ́ tó gbèrè gidi, tó ti ṣèjọba orílẹ̀-èdè rí, tó jọba káàkiri ìpínlẹ̀, oríṣiríṣi interest ló máa wà ńbẹ̀. Ní tó wá ń jẹ́ èmi fẹ́ tèmi, wọ́ fẹ́ tèmi, tí mo tá à ń pè ní interest yìí, ó ti wà láti òkè ẹgbẹ́, ó ti pé igun ti wà. Tí igun bá dẹ̀ ti wà báyìí, àwọn àgbà ẹgbẹ́ ti fẹ́ tò, wọ́n fẹ́ kó tò, báwo la ṣe tò? Igun dẹ̀ ti wà, àwọn kan kóra wọn jọ, ó fẹ́ tó bí igun oríṣi mẹ́ta mẹ́rin ta ní. Àwọn kan ṣe wá lọ kóra wọn jọ, wọ́n ṣe ìpàdé àpapọ̀ ẹgbẹ́. Nígbà tí wọ́n ṣe ìpàdé àpapọ̀ ẹgbẹ́, wọ́n gbé lọ́dọ̀ INEC, àwọn elétò ìdìbò. Wọ́n sọ pé àwọn ò lè gbá wọlé nítorí pé ẹjọ́ ti wà lórí ẹ̀. Àwọn tó ṣèpàdé, inú bí àwọn kan pé wọ́n yọ wọ́n sẹ́yìn bẹ́ẹ̀. Ìkíní ìkíní wa ni a lè ẹnì kò lè dá ṣe. Ẹran tí gbogbo àjọ pa sílẹ̀ ni ó ṣe wá di pé ńgbà tẹ̀rán délẹ̀, ojú ń yan ọlọ́dẹ. Àwọn fẹ́ àwọn èèyàn lọ sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ dá wọn lọ́wọ́ kò pé kí wọ́n má ti ṣe. Wọ́n kọ tí ẹ̀gbọ́n sí ilé ẹjọ́, wọ́n lọ ṣe tí ó wù wọ́n. Nígbà tó ń gbé dé, ìgbìmọ̀ elétò ìdìbò ní eléyìí ò lè wọlé. Bàbá dẹ̀ wá ń lọ báyìí nísinsìnyí báyìí, elétò ìdìbò kò sí nǹkan kan tó gbà wọlé. À ń láti tún tò àti túntò ká ṣe tí òfin fẹ́ ni ó jẹ́ kán gbé ìgbìmọ̀ alátúntò pé ká lọ túntò ní gbogbo, kì í ṣe Ìbàdàn nìkan, kì í ṣe Ọ̀yọ́ State nìkan, àtóbi 14 bẹ́ẹ̀, gbogbo ibi tán ti ṣe tí kùdẹ̀kùdẹ̀ ti wà mẹ́ pé ẹ jẹ́ lọ tún kínní tò ká kí a bá lè ṣe tó fi fẹ́, kán bá lè dá wa mọ̀.
Àwọn wo ni wọ́n yan àwọn ìgbìmọ̀ yìí?
Àwọn tá à ń pè ní National Working Committee ni.
Àwọn wo gangan ni National Working Committee lọ́wọ́lọ́wọ́ àìtorí ẹni àwọn tígun ti kìkì ní ìtìgún kejì, ilé ẹjọ́, àjọ elétò ìdìbò gbà kankan nínú méjèèjì?
Kò gbà kankan nínú méjèèjì. Igun ti Wike, His Excellency Governor, the Federal Minister, Honourable Minister of Federal Republic of Nigeria, Federal Capital Territory, Nyesom Wike, ìtàn pè ní táwọn èèyàn pè torí kó ba lè yá àwọn èèyàn, kì í fi pè bẹ́ẹ̀, torí kì í ṣe alákòóso ẹgbẹ́.
Alákòóso ti ẹgbẹ́ ní Honourable Abdulrahman Mohammed. Igun títí wọn ni. Ó dẹ̀ nítàn bó ṣe jẹ́ bẹ́ẹ̀.
Ẹ ṣáà wò.
Torí pé bí ọdún 4 sẹ́yìn, nígbà tán ṣe ìpàdé àpapọ̀ ẹgbẹ́, wọ́n yan àwọn alákòóso. Lára àwọn alákòóso tó yan gbà yẹn, Iyorchia Ayu wà ńbẹ̀, Christian Iyorchia Ayu alága, Chris Anyanwu alákọ̀wé, Arápájà ọ̀gá wa ní Ìbàdàn, Ọ̀yọ́ State níbàyìí náà jẹ́ olóyè. Àwọn olóyè pọ̀ rẹpẹtẹ. Nígbà tá a fẹ́ dìbò àpapọ̀ ní 2022, àwọn gómìnà márùn kan wọ́n ṣàkóra wọn jọ títí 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 tó jágbá ẹgbẹ́, ìjà pọ̀ rẹpẹtẹ, káwọn máa ṣí yẹn wò mọ́. Wọ́n ní ẹni tó wà ńbẹ̀ o kò lè jẹ́ wá látòkè ọya, kí ẹni tó gbé àpótí ìdìbò wa nígbà náà, His Excellency Alhaji Atiku Abubakar, wá látòkè ọya. Àwọn náà wá ní pé alága ẹgbẹ́ ò lè wá látòkè ọya, kí ẹni tó máa gbé ipò ẹgbẹ́ wá látòkè ọya, kí alága ẹgbẹ́ kò fipò lẹ̀. Pé bí ò bá fipò lẹ̀, ńgbà tá a ṣáà dàrú títí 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 títí, àdìbò yẹn, Ọlọ́run ní ká jẹ lọ. Wọ́n yọ yẹn kó ń bẹ̀, wọ́n wá yan ẹlòmíì síbẹ̀ tó wọ́n á fi ṣe fìdí ẹ́. Àmọ́ ọdún 4 náà fún gbìmọ̀ wọn. Ẹni tó wá jákọ̀wé yẹn, òun ní irọ́, wọn ò ní gbà báyìí, ẹ jẹ́ kó ń lọ́dún 4 tó ń tán. Wọ́n fa títí títí títí. Nígbà tí wọ́n délé ẹjọ́ tó ga jù pátápátá, Supreme Court, Supreme Court sọ pé alákọ̀wé Senator Chris Anyanwu òun lakọ̀wé ẹgbẹ́. Nínú òfin, December 9 nígbìmọ̀ yẹn parí. December 9 nígbìmọ̀ yẹn parí. Tó nínú December 9 tó wá yẹ kó parí yẹn, títẹ́ náà yẹn tán, tí àwọn míì wá ṣe àwọn yẹn nígbà àwọn ẹni tó jẹ́ bí alága nígbà ẹ̀ nínú ti igun kejì yẹn, òun ti kọ̀wé pé òun fẹ́ gbẹ́lẹ̀ mọ́.
Òun ti fẹ́ gbẹ́lẹ̀.
Kò fẹ́ gbẹ́lẹ̀.
Òun ò kúrò nínú ẹgbẹ́ mọ́.
Òun kọ̀ wọlé wí pé àsìkò tòun ti tó, ó resign, torí pé àsìkò ẹ̀ ti tó ní December 9 yẹn. Òun ṣe mẹ́. Àmọ́ Anyanwu, nígbà táwọn fìdíhẹ́ tí wàá wò pé kíní pé iṣẹ́ tẹ̀ ń ṣe, ẹ ṣe débi pé a lè ṣe ìdìbò tó máa ní àtẹ́wọ́gbà. Àwọn náà wá tí wàá ní pé National Working Committee pé ẹ̀yin yìí o, ẹ lọ fún yín ní 60 ọjọ́, ẹ lọ tún ẹgbẹ́ tò, ẹ ṣe ìdìbò tí ayé máa tẹ́wọ́ gbà. Àwọn ìgbìmọ̀ yẹn tó ń fún lọ́gọ́ta ọjọ́ láti lọ ṣe, àwọn olóyìn àwa pé ní ìpínlẹ̀ o, ẹ̀yin náà a fún yín ní oṣù kan kẹ́ ẹ lọ ṣe ètò bí nǹkan ṣe tò.
Ṣùgbọ́n nínú ẹ̀yin tí wọ́n yàn, ìkan lára yín, Honourable Ọláòṣèbìkan, wọ́n yọ fúdá wọ́n nítorí pé gómìnà Ṣèyí Mákindé wọn ò fi ara mọ́ yíyan àwọn tí wọ́n yàn yìí. Ǹjẹ́ gbogbo àwọn tí ó jẹ́ àgbààgbà ẹgbẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ tán jẹ́ ti ẹgbẹ́ òṣèlú PDP, wọ́n mọ̀ sí ìgbésẹ̀ àwọn èèyàn tí wọ́n yàn, àti pé ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ lọ́wọ́ báyìí, ṣé wọ́n mọ̀ sí?
Ẹlẹ́nìkan 17 ni wá, 17. Ìkan lòun ò ṣe inú 17.
Tó sọ pé nítorí pé gómìnà Ṣèyí Mákindé.
Bàbá máa wò ó, béèyàn bá gba 16 out of 17, ó gba pass mark. Gbogbo ò lè sùn ká kọrí síbi kan náà. Ọ̀rọ̀ òṣèlú ni, bẹ́lẹ̀ bá fà síbí, bẹ́lẹ̀ yà fà síbí. Àmọ́ pé ọ̀rọ̀ náà ní ìsìn, wọ́n ti ṣèbúra fún wa, gbogbo ayé ti gbọ́. Kì í ṣe ọ̀rọ̀ nù kọ̀kọ̀rọ̀ mọ́, ó ti ọ̀rọ̀ gbangba. Gbogbo àwọn àgbà ẹgbẹ́ náà mọ̀ sí. Ẹ mọ̀ ní bí nǹkan ṣe máa ń tò kó tó di báyìí. Bàbá rẹ̀ ti fún wa náà nígbà tó gbéṣẹ́ fún wa ní ìsìn, àwa náà ti máa gbé gbèsè láti rí gbogbo àwọn tó yẹ ká lọ rí, tó ní ká lọ ṣe ni ká ṣe àtúnṣe ibẹ̀. Òun ni kò ṣeé dá ṣe. Gbogbo àwọn tó yẹ ká ti kàn sí, á ti kàn sí wọn.
Títí dàsìkò yìí, ǹjẹ́ ẹ ti láǹfààní àti kàn sí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ tó jẹ́ ọ̀kan lára àwọn tá a lè sọ pé àgbẹ̀gbẹ̀gbẹ́ òṣèlú PDP lórílẹ̀‐èdè Nàìjíríà?
Àti rí wọn. Ẹ̀wọ̀n gómìnà kì í ṣe lẹ́yìn òun kú fèrè lọ rí bẹ́ẹ̀.
Ah, gómìnà.
Ó ní ìgbésẹ̀, wọ́n ń pe kinní kan ní protocol. Kí gómìnà kì í ṣẹ̀yìn sílẹ̀kùn sílẹ̀kùn bẹ́ẹ̀ yẹn. Ó ní ìgbésẹ̀ tí èèyàn fi ń rí, tó fi ń rí gómìnà. Gbogbo ẹni tó jágbá ẹgbẹ́ gbogbo pátápátá láàrí títí kan gómìnà náà.
Ǹjẹ́ olóṣèlú lẹ́yìn bí?
Tó bá ń pè é, wọ́n á ní technocrat là wà. Àmọ́ ìrìn àjò pọ́ńchì, ìrìn àjò òṣèlú, àwa náà kéré ń bẹ̀ o.
Àbí ìgbà wo lẹ ti bẹ̀rẹ̀ òṣèlú? Ṣé ẹgbẹ́ ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní yín láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni, àbí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wọn?
Wọ́n ń bẹ̀rẹ̀ òṣèlú Fourth Republic yìí wípé a jáde yunifásitì tán báyìí, Àjọṣe kìíní, àjọ bẹ̀rẹ̀ ni nínú ìtàn ní 1998. Èmi mo jẹ́ akọ̀wé ẹgbẹ́ APP ńgbà náà, All People's Party, fún Ìbàdàn North as far back of 1998. Nígbà tó di tílẹ̀ rọ táyé ò tẹ ọgbà ẹgbẹ́ yẹn tí kò ṣe kíní kan, àjọ bẹ̀rẹ̀ PDP ni láti 1999. Láti gbà náà, mi ìgbẹ̀ṣẹ̀ gbé òṣèlú kankan mi, PDP là ń ṣe. Àmọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ títí wa tá à ń ṣe, à ṣe gẹ́gẹ́ bí professional pé kò wá níṣẹ́ ajé mi mọ́ o, ìdí òṣèlú ló ń jókòó sí. Gẹ́gẹ́ bí ibi tó fún gbà pé àníṣe mi tá à ń ṣe, àmọ́ mi ìṣe ọmọ kékeré òṣèlú. Tó bá ń ka méní méjì nínú òṣèlú, ẹlẹgbẹ́mẹgbẹ́ o, ẹlẹgbẹ́mẹgbẹ́ nípínlẹ̀ Ọ̀yọ́ yìí púpọ̀, à ń ṣe nǹkan kan bẹ́ẹ̀ yẹn, ọmọlẹ́yìn náà jẹ́ fún wa. Náà tó bá mọ̀ tán, tó bá yọ̀rọ̀ ẹ̀, àìṣe ọmọ kékeré. Èmi ò mi ìṣe ọmọ kékeré nínú òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí.
Tá a bá wá ní ká wo bí gbogbo nǹkan ṣe ń lọ nísìnyí, àwọn kan fẹ̀sùn kàn pé erémọdé lásán ni gbogbo àwọn ìgbìmọ̀ tí wọ́n yàn, pé Wike ló yàn wọ́n, kò ní nǹkan kan ṣe pẹ̀lú, erémọdé lásán ni.
Lẹ́tà tán kọ fẹ́mi, wọn ò kọ pé Wike síbẹ̀. Lẹ́tà pé ilé ẹgbẹ́ àpapọ̀ wọ́n gbéṣẹ́ fún yín, kẹ́ ẹ lọ ṣàtúnṣe ẹgbẹ́. Ní tèmi rí tí mo mọ̀ ní tí mo dẹ̀ ń bá ṣiṣẹ́ nìyẹn. Iṣẹ́ ẹgbẹ́ ni àfún yín lọ́gbọ̀n ọjọ́, ẹ bá ṣe àtúnṣe ká mọ bá ṣe máa di ìbò tá a fi ṣe olóyè ẹgbẹ́ tí ó ní tẹ́wọ́ gbà.
Èyí tí wọ́n ṣe ìpàdé àpapọ̀ tí wọ́n ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ yìí, tí wọ́n ṣe nílùú Ìbàdàn ní oṣù kọkànlá yìí, kò jẹ́ títẹ́wọ́gbà. Ẹ̀yin gan ò kópa ń bẹ̀ rárá.
Kì í ṣe pé kò tẹ, ṣé èmi kọ́ mo máa tẹ́wọ́ gbà á?
Ẹ̀yin náà ṣe kópa ń bẹ̀?
Méjì lẹ bèrè, olóòtú.
Ẹ kọ́kọ́ ẹ jẹ́ àmúlẹ̀ ọ̀kọ̀ọ̀kan, ìjẹ́ kópa ń bẹ̀.
Èmi kọ́, ẹ jẹ́ kí kọ́kọ́ mú báyìí. Èmi kọ́ mo máa tẹ́wọ́ gbà á. Ẹni tó máa tẹ́wọ́ gbà á ni àwọn ní alákòóso ìdìbò tá à ń pè ní INEC. Ó dẹ̀ ti hàn, wọ́n ti kọ́ sí gbogbo ayé, wọ́n ti látàbújá pé òfin sọ fáwọn pé bọ́n ṣe ṣe kò tọ̀nà. Nígbà tí wọ́n dà á nù tíketíke náà pé ọgbọ́n wo àwọn tó dẹ̀ gbélé ìwọ yẹ ká máa yìn wọ́n ni. Ní 1919 ní Zamfara, wọ́n ṣe dó tó, wọ́n dìbò gómìnà, dìbò náà, dìbò gbogbo ẹ̀. Nígbà tí wọ́n ṣe tó yẹ kán ṣe, gbogbo ẹ̀ náà dànù. Ẹgbẹ́ mi ló jèrè iṣẹ́ tán ṣe. Tánàkì nírọ̀ wọn ṣe tó yẹ ṣe, gbogbo ẹgbẹ́ mi ló jèrè iṣẹ́ tó yẹ kán ṣe. Yín tó yẹ káwa náà ṣe pé a sì ní bí ọdún kan síbò. Mo sọ nígbà tá à ń búra fún wa pé iyì èrè ẹgbẹ́ ni ká dìbò ká wọlé. Irú èèyàn bá sí ìjọba, bó bá lòun ṣòṣèlú ranù ló ń ṣe. Ó bá ń ṣe alátakò Ọ̀yọ́, á kàn máa lò kúta mọ́ kí nìkan náà. Àwọn kan máa bá ṣe máa ń kọrin pé àwọn ò máa ṣèjọba lọ, ẹ̀yin ó máa ṣẹjọ́ lọ. Lẹ́nu ló ṣe máa ń sọ pé ẹ̀yin àwọn máa ṣe ẹjọ́ lọ, káwọn ó máa ṣèjọba lọ. Ká wọlé, ká dìbò, ká wọlé ni. Tí a bá wá kó ẹgbẹ́ jọ tí INEC ò bá gbà, ṣe rí i pé à ń ṣeré ni? Mo ti dáhùn yẹn. Èkejì tẹ wá ń béèrè ni pé ṣé àkópa ń bẹ̀? Wọ́n máa ń pè ní delegate election ní delegate ni. Ìwọ tán bá ní kó o lọ ṣojú ní wàá wà ń bẹ̀. Ibi tá a dẹ̀ bá dé yìí, àwa ìṣojú mìíràn ojú mi tó delegate ni.
Pé wọn kàn sí pé kẹ́ ẹ lọ ṣojú ò torí ẹ gẹ́gẹ́ bí àlàyé tẹ fún wa pé ẹ̀yin ní ìṣọmọ kékeré inú òṣèlú.
Bẹ́ẹ̀ni.
Tí tó bá sì lè fi lè mú kéèyàn ó bẹ̀rẹ̀ òṣèlú látìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, ó yẹ kẹ́yìn náà lè wà nú àwọn tí ó jẹ́ delegate láti kópa.
Ah, bẹ́ẹ̀ kọ́ náà ṣe yan delegate.
Ó yá, ẹ ṣáà wo bọ́n ṣe yan delegate.
Nígbà tí ọmọ kékeré òṣèlú tí ò tí ì débì kankan, á lọ ṣojú mi tó, á wá lọ bí tán bá ti ń jẹ, á máa jó káàkiri, òun náà máa jẹ súyà, á máa jẹ mọmi káàkiri, tí ò ní role to play, tí ò ní ipa kan láti ibi tá a bá dé ní ìsìn. Bá a bá ní ipa láti kó àbọ̀ lọ ṣojú mi tó, kì í ṣọjú orí náà fi ń yan delegate. Ìwọ lọ ṣojú wa. Ìgbà ní àmọ́ kékeré láàmú, ìwọ lọ ṣojú wa. Àwọn kọ́ wà statutory tó bá yẹ pé olóyè ẹgbẹ́ ni wọ́n. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ nínú ìbò tí àdìlọ ní 2023. Àwọn senator bọ́n ṣe kàǹkà tó, wọ́n ṣe delegate o. Wọ́n ti ṣòfin yẹn tán pé ẹ̀yin lọ́lọ́ láti dìbò láti local, láti wọ́ọ̀dù, local dé state gẹ́gẹ́ bí delegate ni, pé wọ́n ṣe automatic delegate. Gbogbo àwọn senator gbà yẹn gan, bọ́n ṣe tóbi tó jágbàgbà ẹgbẹ́ tó wà ń jọba, wọ́n jẹ́ delegate. Wọ́n láti lọ gbàpótí láti lẹ̀. Òfin tó wà nínú constitution nìyẹn. Wọ́n láti lọ dìbò láti ilé kan yẹn delegate. Tí yẹn bá dẹ̀ jágbàgbà ẹgbẹ́ pé kúlòkù tá a bá dé tán, a lè má lọ máa ja ticket delegate. Ẹ jẹ́ káwọn ọmọ tí ó ń gò náà káwọn náà fi jórúkọ.
Lọ jẹ́ Ẹ sọ̀rọ̀ kan ní pé ohun tó dáa jù ni pé kéèyàn kẹ́gbẹ́ dìbò kó wọlé. Kí lẹ wá fẹ́, ìbò wo lẹ wá fẹ́ dì? Òkè, ṣé tìpínlẹ̀ nìkan ni ìbò tẹ́ ẹ̀ ń sọ ni? Ẹ mẹ́nubà ti pò ààrẹ rárá.
Alákòóso tìpínlẹ̀ Ọ̀yọ́ náà gbélé mi lọ́wọ́ o. Ká dìbò lọ́yọ̀ọ́, ká wọlé, iṣẹ́ tán gbé fún mi nìyẹn. Àwọn national officer bíbò mi là ń sọ ẹ̀rọ yẹn lórí, àmọ́ iṣẹ́ tán ní pé ká dìbò lọ́yọ̀ọ́, ká wọlé lọ́yọ̀ọ́, ká gba gómìnà, ká gba sẹ́nítọ̀, ká gba ọ̀nàrẹ́bù. Iṣẹ́ tán gbé láwa lọ́wọ́ nìyẹn.
Ṣé ẹ dẹ̀ rò pé ó lè ṣeé ṣe nípínlẹ̀ Ọ̀yọ́ ṣá?
Kí ló dé tí ò ṣeé ṣe? Báwo la wà ń jọba lọ́yọ̀ọ́ State?
Ẹ̀yin lẹ wà ń jọba. Ṣé ẹgbẹ́ òṣèlú PDP ló wà ń jọba ní Ọ̀yọ́ State?
Ah, bẹ́ẹ̀ ni. Ayédè ń fẹ́ tiwa. Ẹgbẹ́ tán dìbò fún un.
Ṣé pé kò ń ṣèyàn?
Ẹgbẹ́ ni, ẹgbẹ́ ni.
Ṣùgbọ́n ipa má lè gbàgbé ni gómìnà Ṣèyí Mákindé ti kó nu ẹgbẹ́ òṣèlú PDP o.
Ṣé ẹ mọ̀ pé 1998 lẹ́gbẹ́ ti bẹ̀rẹ̀ o? 1919 làwọn gbàjọba o.
2019.
2019 làwọn gbàjọba o.
Ìyẹn ni.
Gómìnà Mákindé gbàjọba. Láti 1998 tá a ti sọ yẹn, sásìkò gbà yẹn, àwọn èèyàn ti ń ṣẹgbẹ́ ẹ̀. Tó bá ti 2024, 27, Ọlọ́run ṣọ́ jùbà náà, Ọlọ́run dẹ́mi tàwọn náà sí dára, àwọn náà di gómìnà náà. Ẹgbẹ́ ò ní kú, àgbàdúrà kẹgbẹ́ kú. Àwọn náà, àwọn kan ti kópa. Àwọn bàbá kọ́lọ́n túbọ̀ lọ́rọ̀ ẹ̀mí wọn, ọba bàbá Ládọjà, àwọn náà ti ṣe gómìnà rí lórúkọ PDP. Gómìnà Akálà ti ṣe gómìnà lórúkọ PDP kó tó sọ̀rọ̀ kan gómìnà Ṣèyí Mákindé. Ẹgbẹ́ ni, ẹgbẹ́ ni, ẹgbẹ́ ni ó sọ̀tún ní kálukú. Ẹgbẹ́ ju gbogbo nǹkan yẹn wọn lọ. Àwọn náà ti gbìyànjú títí wọn, ìpa wọn kópa, àmọ́ ẹgbẹ́ báyìí ó ju gbogbo wa lọ.
Ẹgbẹ́ ju èèyàn kan lọ́nà ẹgbẹ́
òṣèlú. Ẹgbẹ́ ju èmi náà sọ fún yín pé àmì náà ti ṣe akọ̀wé ẹgbẹ́ rí, ẹgbẹ́ ò tán.
Ṣe pé ìtẹ́gbẹ́ bá fẹ́ lóníkálukú tó bá jọmọ ẹgbẹ́ gbọ́dọ̀ fẹ́.
Nínú kíní ìdìbò, wọn ò gbé fọ́tò ẹnìkankan síbẹ̀, àwòrán ẹgbẹ́ ní umbrella náà dìbò fún un. Tó yẹn bá jọmọ ẹgbẹ́ ní òfin Nàìjíríà lẹ́nu yìí o, kò lè dìbò, kò lè gbàpò tí ìbò. Ẹgbẹ́ ni.
Ẹ ní gbèdéke 30 ọjọ́ ni wọ́n fún yín láti fi ṣàtúntò nínú gbogbo kùdìẹ̀kudiẹ ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ 30 ọjọ́ yìí ṣó tó láti yanjú ohun tó wà nílẹ̀ yìí? Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti fẹná sójú ju kẹ́ wá wò pé láàrin oṣù kan ẹ yanjú ẹ̀ lọ.
Ẹ tẹ̀já bẹ̀rẹ̀ iṣẹ́. Tá a bá lọ́gbọ̀n ọjọ́ tí ò tó, bàbá débẹ̀ á sọ fún àwọn tó wá iṣẹ́ bíbá ìlà àbàdé. Àmọ́ tá a bá ti wá ní èrò pé 30 ọjọ́ yìí ò ní tó, ẹ̀mí tó máa sọ pé èèyàn fẹ́ rìn tí máa gà kò fẹ́ lọ.
Ìgbà wo ló yín ọjọ́, ìgbà wo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí?
24 December ní lẹ́tà jáde. Ní lẹ́tà tó ti fún ọgbẹ̀rẹ̀ sí ń kájọ́ nìyẹn.
Ó ti bẹ̀rẹ̀ sí ní kájọ́.
30 ọjọ́ yẹn ti ń kájọ́, a ti fẹ́ lò bí ọ̀sẹ̀ kan bẹ́ẹ̀ ní ìsìn.
Láti ìgbà tí gbogbo ẹ ti wá ń lọ bó ṣe ń lọ ìsà, tẹ bá wò pé ẹ fẹ́ ṣe àtúntò tó yẹ kẹ́ ẹ ṣe kí ìrẹ́pọ̀ ó lè wà nù ẹgbẹ́ òṣèlú PDP, ẹ já mú nípínlẹ̀ Ọ̀yọ́, níbo lẹ rò pé ó yẹ kẹ́ ẹ ti bẹ̀rẹ̀?
Ẹ ká ti bẹ̀rẹ̀. Gbogbo àwọn ọmọ ẹgbẹ́, àgbààgbà ẹgbẹ́ Tinubu bí, á bá wọn sọ, á rí wọn. Àwọn obìnrin ẹgbẹ́ Tinubu bí, àwọn ọ̀dọ́ ẹgbẹ́ Tinubu bí, á rí wọn. Àmọ́ ń tẹ́ ẹ fẹ́ sọ ni pé bóyá gómìnà àtàwọn ẹgbẹ́ inú òbí àwọn.
Inú òbí ta ni?
Inú òbí gómìnà.
Gómìnà Ṣèyí Mákindé.
Inú òbí wọn àtàwọn ìgbìmọ̀ wọn, inú òbí wọn. Àwọn tó yẹ kán fà mọ́ra, kán fà mọ́ra nínú bí. Àwọn ilé àkọ́kọ́ wá wà láfàmọ́ra. Àwọn dúró, wọ́n dúró dáadáa báyìí ní kankan ní inú.
Wípé àwọn tí gómìnà Ṣèyí Mákindé wọ́n dúró.
Ṣé ẹ mọ̀ pé téèyàn bá fẹ́ to nǹkan, tó bá fẹ́ ṣa nǹkan, ní tó bá kó sínú àpò, ó rọrùn láti gbé lódìndí. Àmọ́ èyí tó bá fọ́nká lákọ̀ọ́kọ́ ṣà, tó bá ti wá ṣà yẹn sínú àpò, èyí tó wá wà lápò lódìndí, ó rọrùn láti gbé mọ́ra.
Kọ́mọ́ ni.
Bá bá ti wá lọ síbẹ̀, kálíbẹ̀ láti wá lọ ní ìsìn, tó bá ti gbé wa sínú àpò, ọ̀rọ̀ parí.
Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé lórí àwọn oríṣiríṣi ọ̀rọ̀ tó ń jáde láti inú ilé ní ìgbọ̀nà ni pé gbogbo àwọn tí wọ́n yàn gẹ́gẹ́ bí tọ́nìkan ṣalábòójútó bí ẹgbẹ́ òṣètò pé wọn ò tí ì ṣetán láti ṣiṣẹ́.
Torí gómìnà, wọ́n ní gómìnà ṣì ń dúró lórí pé ẹgbẹ́ òṣèlú PDP tèmi ń ṣàtò lórí rẹ̀ yìí sì ní ẹgbẹ́ òṣèlú tí ó jẹ́ ẹgbẹ́ òṣèlú PDP authentic.
Olóòtú, mọ̀ pé ẹ̀yin ṣe olóṣèlú, àmọ́ oníròyìn nìyí. Bá a bá dìbò lẹ́nu pẹ̀lú tó wà ń tà tẹ́ ẹ mọ̀, ṣáà lẹ́gbẹ́. Oníbèrè nìyí o, èmi náà wàá béèrè lọ́wọ́ yín.
Ṣé pé ṣẹ́gbẹ́ òṣèlú PDP lẹ́gbẹ́?
Bẹ́ẹ̀, bá a bá dìbò lẹ́nu, ṣáà lè dìbò?
Ṣé
Tí INEC ò nóun ò fọwọ́ ohun ọmọ ẹgbẹ́ kankan.
Kò yé mi, àlàyé yẹn ò yé mi dáadáa sà.
Olóòtú, ilẹ̀ máa ń béèrè lọ́wọ́ wa oníròyìn, ẹ̀yin náà fẹ́ dáhùn tẹ́ máa ń béèrè lọ́wọ́ wa nìyẹn.
Rárá, ẹni pé ṣé ẹ lẹ́gbẹ́?
Ṣáà lè fẹ́gbẹ́ kan dìbò?
Pé kò sẹ́gbẹ́ òṣèlú PDP.
Nígbà tí INEC tó jẹ́ alákòóso, tó jẹ́ ẹni tó jẹ́ bíi rẹ́fírí wa, tó lóun ò mẹgbẹ́ kankan ní ìsinyìí o. Ẹ wo ohun tó ṣẹlẹ̀ lọ́sùn, bẹ́ẹ̀ bá tiẹ̀ bá ti mọ̀, ẹ má bínú. Bàbá la dífá àti lọ́wọ́ àmọ́ tí ifá ti ń sọ bọ́ńtà àti fojú rí. A fẹ́ dìbò gómìnà lọ́sùn. Ẹ tó jẹ́ gómìnà bẹ̀, gómìnà Adeleke, ó rí bí ojú ọjọ́ ṣe ń ṣe pé kó má lọ ṣeré lásán, ó fẹ́ gbẹ́ wálẹ̀ lọ sákọọdù. Ó dẹ̀ sọ ní pé òun ò kórìíra ẹgbẹ́ o, ẹ̀jẹ̀ òun lẹ́gbẹ́ aláǹbùrẹ́là yìí o.
Ọ̀pọ̀lọpọ̀ á máa wò pé ẹgbẹ́ wo, ẹgbẹ́ wo lẹ́ ń sọ.
Ó lẹ́gbẹ́ aláǹbùrẹ́là yìí, òun kó o pẹ́lẹ́gbẹ́ wo ní ẹgbẹ́ kan tá ìjókòó PDP náà lọ̀rọ̀ tá à ń sọ níbí báyìí. Àsọ̀rọ̀ ẹgbẹ́ onígbàálẹ̀, ẹgbẹ́ PDP là ń sọ. Ó lóun ò fi ẹgbẹ́ lẹ̀ o, òun nífẹ̀ẹ́ ẹgbẹ́ ọlọ́mbùrẹ́là o, PDP o. Ó ní ṣùgbọ́n n tó wà níta yìí kòun ò lè fi dìbò káwọn wọlé. Bí wọ́n ní dìbò fún, ó ní láti lọ gba ẹgbẹ́ alátakò Accord.
Accord.
Tòró mọ̀ pé ní ìsinyìí eré ni mọ̀dé náà kọ́ wọn máa lọ ṣe. Family mi pé physical fitness exercise. Aláti bàbá tó lé wa títí di bíi June tí wọ́n bá fi bẹ̀rẹ̀ primary, eré lásán la fẹ́ lọ́ máa ṣe lérí pápá. Ẹgbẹ́ PDP àní láti tó jẹ́ ká wá fọ ẹnu kò pé tí INEC á òpin èmi náà gbà yín wọlé, ẹ sọ̀rọ̀ yín yanjú.
Ọ̀pọ̀lọpọ̀ ní kí n máa fi lè dọ́gbọ́n káàdì ẹ̀ ńlẹ̀ náà ni èyí tí ó máa ń gbé agbára láwọn gómìnà lọ́wọ́ láwọn ìpínlẹ̀, agbára ẹgbẹ́ lé wọn lọ́wọ́ ló ba ọ̀pọ̀lọpọ̀ ìlànà ẹgbẹ́ òṣèlú jẹ́. Ṣé bẹ́ẹ̀ ni?
Ìrìn àjò tó ti pẹ́ mà nìyẹn o, ká má tu wò mọ́ kọ́ má.
Ibẹ̀ náà ti máa pèkẹ́.
Ìrìn àjò tó ti pẹ́ nìyẹn. Nígbà òṣèlú tipẹ́tipẹ́, òṣèlú àkọ́kọ́, ìṣèlú táwọn òṣèlú àwọn bàbá Awólọ́wọ̀ tó máa ń ṣe ń gbẹ̀yẹn, ẹgbẹ́ ní agbára, wọ́n pè ní party supremacy, torí pé ẹni tó ń bá dìbò fún ó lọ ṣojú ẹgbẹ́ ni, bó bá ṣe dáadáa, bó bá ṣe àìdáa, ẹgbẹ́ ni. Nígbà tí tá à ń ṣe lọ ní ìsìn, nígbà tí bàbá wa ààrẹ Ọbásanjọ́ dé gbé àti olórí ẹgbẹ́, ìgbà náà ti gbé agbádá yẹn wọ̀. Bẹ́ẹ̀ ń bá wà níjọba, ǹjẹ́ wàá mọ̀ pé ẹ̀ ń bá níkù ló ní ọ̀bẹ, ló níkù ló lọ̀bẹ, gómìnà ló lówó lọ́wọ́. Nígbà yẹn àwọn èèyàn ń dájọ́ dáadáa, tọ́rọ́ kọ́bọ̀ wọ́n fi ń ṣe alákòóso ẹgbẹ́.
Ẹgbẹ́.
Àmọ́ nǹkan ti yàtọ̀ ní ìsìn, òun tá a jẹ àti òun tá a dà lórúkọ kálukú pàápàá ń bá lọ síbi òṣèlú. Gómìnà tẹ̀lé léyìí bẹ́ẹ̀ rò yẹn ó lágbára o.
Kò tó lágbára ni.
Ipò tó lágbára ni.
Technocrat, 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 ẹ wá tí wọ́n jẹ́ olóṣèlú, báwo lẹ ṣe ń kó méjèèjì papọ̀ tó fi ń rọrùn?
Àdúpẹ́ fọlọ́run. Bá a bá ṣiṣẹ́ iṣẹ́ tíṣà gẹ́gẹ́ bí professor, a ní ṣe dòru Saturday, Sunday àti ṣe nǹkan míì. Ó ń ká kú ló níbi tó wá ń lo Àkókò ẹ̀ sí.
àkókò ẹ̀ sí.
Àsìkò táwọn ò bá sí lẹ́nu iṣẹ́, àwa náà ń kẹ́kọ̀ọ́ ní gbòòrò. Aláti máa kẹ́kọ̀ọ́ ń gbòòrò bí nǹkan ṣe ń lọ ní gbòòrò, kéèyàn má di gbunduku. Bá ṣe ń dọ́gbọ́n ẹ̀ náà nìyẹn.
Ìrora yìí mọ́ra wọn.
À ń kẹ́kọ̀ọ́ láti mọ bó ṣe ń lọ.
Ó yá, àmọ̀ràn yín fáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́.
PDP power, ìkànnì wa, ó yẹ kí inú wa dùn nípa ní àkóso ìgbìmọ̀ tó fẹ́ ṣàkóso kó tún ṣe ni. Mo pè wá, mo rọ̀ wá, Ẹ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ nígbà náà, ọ̀rọ̀ tó ń búra fún wa kò ṣeé dá ṣe. Mo ti sọ, iyì ká dìbò ní ká wọlé, iyì ẹgbẹ́ ni kó dìbò ká wọlé. Bàbá lẹ́gbẹ́ kò ní ṣe o. Ẹ bá kọ̀ rò pé mo lè, ẹ jẹ́ wo ohun tó ṣẹlẹ̀ lọ́sùn ní ìsìn, wọ́n ti tèrè pé ó ń bọ̀ ní ìsìn. Gómìnà Adeleke sá lọ kó lẹ́gbẹ́ wa. Ẹ wo ti Zamfara ní 2019, bó ṣe bá a ṣe tún kìíní tó tí gbìmọ̀ INEC tá a fi recognize party wa, ẹgbẹ́ wa. Ẹ jẹ́ ká ṣe gbogbo ìmọ̀ràn tó ní kálukú bá ní, gbogbo ohun tó yẹ kó tí òye tá a bá ní, ẹ fi ràn wá lọ́wọ́. Àwọn ò wá láti wá jà. Ọjọ́ mélòó ní ká lò? 30 ọjọ́. Kì í ṣe igun kan láti bá lágbájá jà, kì í ṣe igun kan ní bàbá ṣe náà. Mo ti padà síṣẹ́ tíṣà tèmi gẹ́gẹ́ bí professor ni. Ìyá máa ṣe ìṣẹ́gbẹ́ lọ, ẹgbẹ́ ò ní kú. Ọlọ́run á jẹ́ ká jèrè ẹgbẹ́ yìí.
Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ tèmi ni Ọ̀jọ̀gbọ́n Rahman Akínọ̀ṣọ́.
Tó, ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ látẹnu alága ìgbìmọ̀ fìdíhẹ fún àtúntò ẹgbẹ́ òṣèlú PDP ní ìpínlẹ̀ Ọ̀yọ́. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá. Ẹ má gbàgbé láti subscribe sórí YouTube channel wa, láti follow wa lórí Facebook, kẹ̀dẹ̀ máa bá wa fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ lórí bí nǹkan bá ti ṣe ń lọ. Ibi tẹ́ bá ti fẹ́ ká tún tẹ̀ sí, ẹ lè fi ṣọwọ́ sí wa. Bákan náà ẹ̀wẹ̀, ẹ bá wa share fídíò wa, kẹ̀dẹ̀ bá wa like ẹ̀. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Tẹ́ bá lóhunkóhun tẹ́ fẹ́ fi tó wa létí, ẹ lè kàn sí orí nọ́mbà yìí: 08030737624. Sekinat Adégòkè Yusuf lórúkọ tèmi. Ó tún dìgbà míì, ọjọ́ mi ọjọ́ rí. Ẹ ṣé púpọ̀.